Finally, finally, ìjọba náà gbé Emefiele lọ́lé ẹjọ́. Ẹ wá wo àwọn ẹ̀sùn kànjàn méjì tí wọ́n kà sí Emefiele lẹ́sẹ̀ o. Wọ́n ní ẹ wá wò, ẹ wá wò, ọta àbọn abánlé ẹ̀ rẹpẹtẹ, ìbọn náà rèé, àtúbánlé ẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé, ọjọ́ Thursday nílé ẹjọ́ kan kọ́kọ́ dájọ́ pé láàrin ọ̀sẹ̀ kan, bẹ́ẹ̀ bá lè fẹ́ Emefiele lẹ̀, kẹ́ ẹ gbé lọ ilé ẹjọ́ láàrin ọ̀sẹ̀ kan, ẹ yá fílẹ̀ kó máa lọ o. Bákan náà lẹ́jọ́ mi ìtẹ́mẹ́fìlẹ̀ tó pè lánàá, nílé ẹjọ́ tó sọ wípé ó yá, ẹ fílẹ̀ o, illegal ni bẹ́yìn DSS bẹ́ẹ̀ ṣe detain ẹ̀. Ṣùgbọ́n èyí tó tún tẹ̀ wá lọ́wọ́ lóní tuntun rokoṣo náà ni wípé wọ́n ní ìjọba àpapọ̀ ti gbé Emefiele lọ ilé ẹjọ́ High Court lẹ́kọ̀ọ́. Ẹ wá wo àwọn ẹ̀sùn tí wọ́n kà sí Emefiele lẹ́sẹ̀, bó ló ṣe jẹ́, kí ni ń bẹ nínú àwọn ìwé ẹ̀sùn. Ìwé Leadership, ìwé ìròyìn Leadership olókọ́, ó ní ẹ wá wò ó, àwọn òṣìṣẹ́ wa, correspondent wa, reporter wa, wọ́n rí ìwé ẹ̀sùn tuntun tí wọ́n kà sí Emefiele lẹ́sẹ̀ l'High Court Èkó. Bó ló ṣe jẹ́, kí ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ń gbé yín débẹ̀ lọ́wọ́ kan tó ṣe ń lọ. Ẹ̀yin èèyàn tẹ́ ẹ̀ bá mọ̀ gbàgbé, lánàá òde yìí mà nílé ẹjọ́ kan nílùú Èkó, lánàá òde yìí mà nílé ẹjọ́ kan o nílùú Àbújá ló pàṣẹ, ló ní Emefiele, bẹ́ẹ̀ ṣe dá dúró sọ́gbà yín, ẹ̀yìn àjọ DSS, kò mọ̀ bófin mu, kò bófin mu. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, lọ́jọ́ Thursday yìí tó kọjá náà tẹ́lẹ̀, ilé ẹjọ́ kan ti kọ́kọ́ sọ wípé ẹ fi Emefiele lẹ̀, ẹ fi lẹ̀, bẹ́ẹ̀ bá ti lè gbé lọ ilé ẹjọ́ láàrin ọ̀sẹ̀ kan, ẹ yá fi lẹ̀ o, kó máa lọ. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ìjọba àpapọ̀ ti gbé Emefiele, wọ́n ti gbé nílé ẹjọ́ o. Kódà ilé ẹjọ́ tí wọ́n gbé wá, ìlú Èkó ló wà o. Bẹ́ẹ̀ bá gbàgbé, ìgbà tí wọ́n kọ́kọ́ mú Emefiele gbàrà lọ́jọ́ kẹwàá, wọ́n gbé padà wá sílùú Èkó lẹ́yìn ìgbà tí wọ́n gbé lọ sílùú Àbújá. Wọ́n wá gbọ́nlé rẹ̀ tí ń bẹ nílùú Èkó, wọ́n gbọ́n yẹ́bẹ́yẹ́bẹ́, wọ́n wò wò, wọ́n rí. Kódà ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, wọ́n ní wọ́n kó oríṣiríṣi àwọn nǹkan nílé rẹ̀ tí ń bẹ ní ìlú Èkó. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, bàbá Fẹ́mi Fálànà ti sọ, ó ní ẹ̀yin àjọ DSS, ṣe é rí, tẹ́ ẹ bá fẹ́ rí ẹjọ́ Emefiele yìí ṣe, ẹjọ́ yìí tó bá ní í ṣe pẹ̀lú wípé ẹni ń kówó rọ̀gùrọ̀gùn fáwọn agbésùmọ̀mí, ó níyẹn gangan ni kẹ́yìn ó bójútó bí àjọ DSS. Oníṣẹ́ wá ró èyí tó bá wá ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ wípé ó kówó jẹ, ó ṣòwò níṣekúṣe, ó ní ìyẹn fúnra ẹgbẹ́ fún àwọn àjọ EFCC, àwọn ní kẹ́ ẹ jẹ́ kí wọ́n ṣẹjọ́ yẹn. Ṣùgbọ́n ní nǹkan tá à ń wò báyìí, pẹ̀lú ìwé ẹ̀sùn èyí tó kan ìwé ìròyìn Leadership lọ́wọ́, tó wá kan àwa náà lọ́wọ́ táwa náà rí, a rí wípé ó dàbí pàjọ DSS wọ́n ti ń gbọ́ràn sí bàbá Fálànà lẹ́nu o. Nínú ìwé ẹ̀sùn tuntun èyí tó kàn wá lọ́wọ́ tá a rí, a rí wípé wọ́n ní ẹ̀sùn méjì péré òun náà fi kan Emefiele nínú ìwé ẹ̀sùn tuntun ọ̀hún. Kódà àwọn akọ̀ròyìn ìwé ìròyìn Leadership tó sọ̀rọ̀ ọ̀hún, tó láwọn fojú gan ní ìwé ẹ̀sùn tuntun tí wọ́n fi kàn án. Kódà wọ́n nílùú Èkó, ó ní ìyẹn ilé ẹjọ́ gíga tí ń bẹ nílùú Èkó, ó ní wọ́n gbé ẹjọ́ yẹn wá. Wọ́n ní ẹ̀sùn àkọ́kọ́ tí wọ́n kà sí Emefiele lẹ́sẹ̀ nínú ẹjọ́ tuntun tí wọ́n pè é, wọ́n ní wọ́n sọ wípé wọ́n mọ̀ bá bọn ìbọn mọ̀ ní ìbọn kàwòkàwò, wọ́n ní wọ́n bá ń lé Emefiele, ìyẹn ilé rẹ̀ tí ń bẹ lẹ́kọ̀ọ́. Wọ́n ní wípé kò sì ní àṣẹ, kò gba láísẹ̀nsì ìbọn. Wọ́n ní bó wà níbọn ṣe dọ́wọ́ rẹ̀. Ìyẹn ẹ̀sùn àkọ́kọ́ nù ń wo tí wọ́n kà sí lẹ́sẹ̀. Ẹ̀sùn ẹlẹ́ẹ̀kejì tí wọ́n ní wọ́n tún kà sí lẹ́sẹ̀ ni wípé wọ́n ní wọ́n bá kátírìjì nínú ilé Emefiele. Wọ́n ní ẹ wá wò ó, kátírìjì rẹpẹtẹ, ọta àbọ̀n rẹpẹtẹ, òní wọ́n bá nílé Emefiele. Ẹ̀yin ẹ jẹ́ ń kà á. Wọ́n ní tẹ́ bá sì wo gbogbo tí ń bẹ ń bì ń táwọn rí, wọ́n ní à kò bófin mu, ó tako òfin Nàìjíríà wípé kò láṣẹ, kò gbàwé àṣẹ kó tó kó bọ́n lé, kó tó kó ọta àbọ̀n, pé kí ní fi ṣe. Àwọn ẹ̀sùn méjì gbàǹkó gbàǹkó tí wọ́n fi kan Emefiele rèé o nínú ìwé ẹ̀sùn tuntun èyí tí wọ́n ní wọ́n gbé wá sílé ẹjọ́ tí ń bẹ nílùú Èkó. Kódà wọ́n ní ẹjọ́ ọ̀hún wípé ó ṣeé ṣe o kó jẹ́ ọjọ́ ajé tí ń bọ̀ yìí ni wọ́n sọ wípé òkè adájọ́ báyìí ní ó gbọ́ ẹ̀sùn tuntun èyí tí wọ́n fi kan Emefiele o. Wọ́n ní ṣùgbọ́n bá a ti ń sọ̀rọ̀ yìí, wọn ò tí ì fa adájọ́ kankan lẹ̀ wípé òní yóò mọ̀ gbọ́ ẹjọ́ ọ̀hún. Kódà wọ́n kọ síbẹ̀, wọ́n ní Emefiele o, wípé ilé rẹ̀ kan o tí ń bẹ ní Èkó yìí, létí Ọ̀sà local government ní jurisdiction honourable court yìí, wípé àwọn mọ̀ bá ìbọn single barrel shot gun. Ah, eléyìí mọ̀ lágbára o. Wọ́n ní wọ́n bá ń bẹ̀, wọ́n ní wọ́n bá ń bẹ̀ nílé rẹ̀ tí ń bẹ nílùú Èkó. Wọ́n níṣẹ́ wá rí kò níwèé àṣẹ o, pé kí nìkan wá dọ́wọ́ Emefiele. Ẹlẹ́ẹ̀kejì.
Ẹ̀sùn tí wọ́n tún fi kàn án ó ní wípé wọ́n ní wọ́n tún wá bá ọta àbọ̀n, wípé ọta àbọ̀n pọ̀, kátìrìjì pọ̀ o, ní tí wọ́n bá nílé Emefiele. Àwọn ẹ̀sùn méjèèjì tí wọ́n fi kàn án nù o. Ṣùgbọ́n níyì tó ń tẹ̀ wá lọ́wọ́lọ́wọ́, tẹ́ ẹ̀ bá gbàgbé, ilé ẹjọ́ kan sì dájọ́ lánàá nílùú Èkó nínú ẹjọ́ èyí tí Emefiele tó pe àwọn àjọ DSS wípé wọ́n tẹ̀tọ́ òun lójúmọ́lẹ̀, wọ́n kàn dá dúró sọ́gbà wọn ni, wípé wọ́n tẹ̀tọ́ òun lójúmọ́lẹ̀, tí ilé ẹjọ́ sì sọ pé kí wọ́n fi Emefiele lẹ̀ kó máa lọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó ti wá ń bẹ́yìn yọ báyìí, ṣé kìí ṣe pé battlefield gangan ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ yìí? Tẹ́ ẹ̀ bá gbàgbé, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ síwájú, bàbá Fẹ́mi Fálànà ti kọ́kọ́ gba àjọ DSS, ó gbà wọ́n mọ̀ràn. Oníṣẹ́ rí lórí ọ̀rọ̀ Emefiele, àjọ DSS ní tó bá ní í ṣe pẹ̀lú pé a kó fún àwọn eṣin òkọ́kú afẹ́mọ̀dàlúrú, ìyẹn ni kẹ́yìn ó bójútó. Ṣùgbọ́n gbogbo tó bá ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ pa kówó jẹ, EFCC ní ẹjẹ́ ó handle ẹ̀, bí bẹ́ẹ̀ kọ́ wọn ò dẹjọ́ lu mọ́ yín lórí. Ẹ rí i pé gbogbo àwọn ẹ̀sùn méjèèjì tí wọ́n kà, kò sí nǹkan tó ní ṣe pẹ̀lú owó ńbẹ̀. Eléyìí wá túmọ̀ sí wípé bóyá bí wọ́n bá ṣe parí ẹjọ́ eléyìí ní àjọ EFCC náà ní ó bá tó tẹ́wọ́, ní ó bá gbé Emefiele wípé ẹyin ó kówó eléyìí jẹ, owó tuntun tó lóò print, tó lóò fi 15 billion ó fi print 2 billion, wípé ìyẹn náà ń bẹ ń bẹ. Bóyá bí yẹn bá ṣe wá parí lẹ́jọ́ yẹn ó tó tẹ̀síwájú. Ẹ̀yin èèyàn, kí lẹ̀yin rí sẹ́jọ́ tuntun tí wọ́n pe Emefiele báyìí? Eléyìí túmọ̀ sí wípé wọn ò fi Emefiele lẹ̀, Emefiele sì ń bẹ lágọ̀ọ́ àwọn DSS tó rẹ́jọ́ tuntun lélẹ́yìí, yóò sì mọ jẹ́jọ́. Bó lẹ́yìn ṣe rí sí? Ẹ gbọ́, ṣé àjọ DSS sì wà ní right direction bíi advice, ìyẹn ìmọ̀ràn tí bàbá Fẹ́mi Fálànà tó gbà wọ́n lórí ọjọ́ Emefiele? Bó lẹ́yìn ṣe rí sí? Bó ojú wo lẹ́yìn fi wò ó? Yẹ ẹ mọ̀ comment, kẹ́ mọ̀ bá mi share kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa. Ẹ lẹ́yẹ òsọ́kà, èmi kàn ní kí n mú wá ní bẹ́yìn ò bá ti subscribe sórí ìkànnì wa lórí YouTube, Àràbà TV, ó yá, ẹ subscribe sí lọ́wọ́ kan, kẹ́ ẹ sì tan notification yín, kẹ́ ẹ tán lẹ̀. Bákan náà lórí Facebook wa ń bẹ́ ń bẹ́, Àràbà TV, ẹ follow wa, ẹ tan notification yín lẹ̀. TikTok náà ń kọ́, à ń bẹ́ ń bẹ́, ẹ follow wa, notification yín ẹ tán lẹ̀. Bákan náà Thread, Twitter àti Instagram, à ń bẹ́ ń bẹ́, ẹ follow wa o, kẹ́ ẹ lè mọ gbádùn gbogbo àwọn update táwọn ọmọ mú wa fẹ́yìn èèyàn wa lóòrèkóòrè. Ẹ wò ó, kò ní jù báyìí lọ. Bí tuntun míì bá tún ṣe tẹ̀ wá lọ́wọ́, á tún mọ̀ mú wa gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo wí pé authentic ni ìròyìn tó ń jáde láti ilé iṣẹ́ tiwa. Ẹ wò ó bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ ológùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.